Hello everyone, welcome to Toyeen Talks. Mama Elizabeth Ọbanla wọ́n jáde. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Mama Elizabeth Ọbanla ní láti sọ fún gbogbo wa. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba. Béèyàn kan bá sọ fún ẹ pé kí ni, kò sí nǹkan kan Nàìjíríà, mo fi Ọlọ́run búra, tẹ́ni yẹn bá rìn kó máa bójú ẹ̀yìn, torí gbogbo nǹkan tí n bá ní máa bá yín fi jà. Ó ò lè borúkọ mi jẹ́ kó o lọ, ó ò ní lọ scot-free. Mi ní fi ẹ́ lẹ̀. Ọlọ́run, mi ní fi ẹ́ lẹ̀, èmi ò ní fi ẹ́ lẹ̀. Tí n bá fi ẹ́ lẹ̀, tí n bá ti fi ẹ́ lẹ̀, Tòkunbọ̀, kẹ́mi mi bọ́ fún tiẹ̀. Èmi ò ní fi ẹ́ lẹ̀ o, omi dáadáa, èmi ò ní fi ẹ́ lẹ̀, èmi mi ní fi ẹ́ lẹ̀ rárá rárá. Lọ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mí, mi ní fi ẹ́ lẹ̀. Ọlọ́run, mi ní fi ẹ́ lẹ̀. Jésù Kristi gan mọ̀ pé mi ní fi ẹ́ lẹ̀. Mi kọ̀, mi kọ̀ tí ẹ̀mí tèmi ò dẹ̀ ní bọ́ fún tiẹ̀. Mo kọ́lẹ̀ máa bẹ́ẹ̀ pò gbogbo ohun tó kọ, mo ti bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Ó wà níbi wo, ó wà níbi tó jẹ́ pé nǹkan kan ò lè ṣe. Bí mo ṣe ń save ẹ̀ báyìí, màá tún save ẹ̀ sáwọn ẹ̀, bá mi tọ́jú ẹ̀, bá mi tọ́jú ẹ̀. Fóònù mi lè sọnù, kankan lè ṣẹlẹ̀, nǹkan kan ẹni. Àwọn tí mo ti sọ fún, wọ́n ti lé lóvà, wọ́n ti lé lóvà. Àwọn tí mo ti tọ́jú ẹ̀ fún, wọ́n ti lé lóvà 50. Gbogbo ẹ̀, gbogbo àwọn ọmọ mi, gbogbo àwọn ọmọ mi náà ní copy yẹn lọ́wọ́. Ibi tí n bá ti ṣépè fáwọn ọmọ yẹn rí, wà mú síta. Ibi tí n bá ti borúkọ family ẹ jẹ́ rí, tí gbogbo àwọn àti korí burúkú tí wọ́n kọ fún yàn yẹn, gbogbo ẹ̀, ó máa gbé jáde pẹ̀lú time, ó máa gbé síta fún gbogbo ayé máa rí. Èmi ò ní fi wọ́ Tòkunbọ̀ ẹlẹ́ o. Ẹ̀sà bingo, mi ì ní fi ẹ́ lẹ̀. Táwọn èèyàn bá ní ẹ ṣèbí wo bú mi, èmi náà bú ẹ, ó máa jura wọn lọ ní tí mo ṣe. Torí ńgbà tó bú mi, tó bully mi dé àárín méjì ni mo bọ́ ta. Tí ẹ̀mí fẹ́ bọ́ ni mo bọ́ ta. Ṣó ti yẹ ni mo fi bọ́ ta. Bí mo dẹ̀ ṣe wá bọ́ ta náà, ibi tí n bá ti kọ, tó ti rí orúkọ mi, tó rí orúkọ mi, bóyá orúkọ ọkọ mi àbí anybody tí mo kọ nǹkan kan pa àbàdì tí mo bá yé ẹ jẹ́ rí, ó máa gbé síta o. Sórí tó kọ fún family tèmi, ibi tí mo ti jalè, ibi tọkọ mi ti dó ẹran, ṣé o rántí ibi tó gbé ẹran sí lọ́rùn, tó ló dó ẹran, tó ní wọ́n mú ó bá ẹran sùn pẹ̀lú píṣọ̀ ẹ̀ tó gbé sí? Gbogbo information tó kọ yìí, ó máa, àwọn tó fún ẹ ní information, ó máa gbé síta. Ibi tó ti ní ọkọ mi tó ní ó ṣe money laundry, ibi tó ló ti jí owó, ó ti jàlú lólè, gbogbo oríṣiríṣi tó kọ, bó o ṣe sọ oríṣiríṣi fún èké tó kọ pé APC, gbogbo ohun tó kọ tó fi tún tayé ọkọ mi ṣe fún APC, just because pé mi wá ṣe campaign lórí fún APC lórí social media, tó kọ lórí family mi, ibi tó ti sọ pé mi àtọkọ mi gbé cocaine, ibi tó ti sọ pé gbogbo nǹkan tó kọ yẹn, wàláyé, ó máa proof ẹ̀. Tó o bá proof ẹ̀, èmi ò ní fi ẹ́ lẹ̀ o. Ah, èmi ò ní fi ẹ́ lẹ̀ o, toró lórí burúkú ẹ̀dá, lórí burúkú aláyé yàmàyàmà, aláyé bàjẹ́ ni ẹ́. Èmi máa ṣe ayé ẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ báyìí, wọ́n á mọ̀ pé yes. Ṣé o mọ̀ pé àwọn yẹn gan tún ba ayé ẹ jẹ́ sí i? Torí ibi tó o bá ti ṣe burúkú, kó yẹ kán correct ẹ, à má ṣe léyìí o, torí àwọn náà fẹ́ gbowó, wọ́n fẹ́ gbowó ẹkún, owó tí mo mọ̀ pé gbogbo àwọn bloggers wọ́n gbé information tí ò rí lórí family mi yẹn, tí mo mọ̀ pé bí ọdún yìí ti ń pa bó ṣe ń lọ báyìí, ìbànújẹ́, wàhálà, ìdààmú, ìpayín keke, bó ṣe máa bá wọn wọnú ọdún tuntun nìyẹn. Gbogbo owó tẹ́ ẹ bá gbà lórí èmi Ọbańlé Elizabeth, bí mo ṣe ń gbà lójoojúmọ́, máa tún sọ níṣọ, máa tún sọ ní revival lẹ́nu, máa tún sọ ní ṣòro. Tọdún bá ti ń lọ sópin, mi ò ń sùn dáadáa mu, àdúrà ló pọ̀ jù, èpè ni mo fi most of you ṣe. Èyí tó olórí burúkú kan tó ń wá sórí YouTube mi, tó máa ń wá comment, ṣé o rí pé mo fún ẹ lépè? Oníkèmí má bínú, àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ bàbá ẹ̀. Bí n bá bá ibi tí n bá ti bá Fúlàní pín owó rí, ibi tí n bá ti bá Fúlàní pín owó, tó jẹ́ mi ni mo ní ẹ́ lára, tó jẹ́ wàá máa comment báyìí lórí péèjì mi báyìí, "Fúlàní gbalẹ̀ yín, ẹ fẹ́ gbalẹ̀ yín padà. Fúlàní gbalẹ̀ yín, ẹ fẹ́ gbalẹ̀ yín padà. Tinubu." Ẹjọ́ ojoojúmọ́, ẹjọ́ Fúlàní ni lọ́wọ́ máa rò lórí YouTube page mi. O tún sọ ìjọ òní ọmọ, o tún ṣe kíní kan, ẹ má bínú sà, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Ògbà yẹn ló ṣe wà ní Fúlàní máa wọ́n máa pa ìwọ àti àwọn ọmọ àtẹbí àtọkọ, torí mi mọ̀ bóyá ọkùnrin àbúrò ni ẹ, wọ́n máa pa ẹ́ lọ́mọ, Wọ́n máa pa ẹ́ níyàwó, wọ́n máa pa ẹ̀mí ìwọ gan, máa gba ẹ̀mí ẹ. Bí ìyá ò bá ẹ̀ tí kù, wọ́n á gba tiẹ̀. Bí bàbá ò bá ẹ̀ tí kù, wọ́n máa gba tiẹ̀. Ìwọ ọkùnrin tó wà lórí, àbóbìnrin ni tó wà lórí social, tó wà lórí YouTube page mi, tó máa ń wá comment yẹn, mo ti sọ bọ́dún ìṣe ń lọ báyìí, tá a ti ń lọ, tá à ń wọdún, tọdún ń lọ, tọdún tẹ̀, tá a jọ̀wọ́ tó pẹ́rẹ́ ní Kamal Ọpẹ́, Kamal Ọpẹ́ lolo. Mo tún sọ fọlọ́run ní òru, tó bá jẹ́ mo mọ̀ ẹ́ rí, tó bá jẹ́ mo mọ̀ ẹ́ rí, tó bá jẹ́ pé mo gbowó lọ́wọ́ ẹnìkan rí láti wá máa ṣe chat mi, tí wo lórí burúkú tó pẹ́rẹ́ ń Kamal Ọpẹ́ yẹn, tó máa wá comment, tó ń ṣépè fún mi lójoojúmọ́, àfi ó tún ṣẹ́ ìpè lánàá. Mo sọ fún ẹ bí ọdún yìí ṣe ń lọ, ó ti rùbàdùn jẹ́ o rù wọnú ilé ẹni tí ẹ dẹ̀ ní ìwọ ló ní. Kò sí ohun tó máa gbo gbogbo nǹkan tó lẹ̀ mọ́ ẹ báyìí, ìbànújẹ́ ni. Lọ́kọ́lẹ̀ bó o bá gba ìsìn yẹn kọ́dún yìí tó parí kó lé mi kọ́, torí mi ò ṣẹ̀yìn. Campaign mo ṣe, mi ò ṣe ju campaign lọ. Àwọn tó dẹ̀ máa wọlé dẹ̀ ti wọlé. Ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ń ṣe tèmi. Ẹ rí mi ní ministry kan, ṣé ẹ rí mi ministry ni? Àwọn tó ń ṣèjọba ẹ ní wọ́n lára tó ìtẹ́ ẹ̀ ní mi lára. Kí ló dé? Kí kálukú yín wà lórí ọwọ́ yín. Abẹ́ rí mi lẹ́ ọ̀nà Àbújá tí mo ti lọ gbowó, abẹ́ rí mi níbì kan tí mo gbowó? Ẹ lè ṣe ká má rí mi ní ṣọ́ọ̀bù mi. Kí ló wá dé tó jẹ́ every time ẹ ti fi mí ṣe chat dìnà? Tí wọ́n bá wo orí YouTube yẹn ni ọba bí ìgbà tó jẹ́ pé èmi ni mo pa mi ì pa yín lọ́mọ, mi ò pa yín lọ́mọ. Tí n bá pera mi ní adopted daughter Tinubu, mo fi pọ́nra mi lé ni, mo dẹ̀ fi ṣe campaign tí mo fi ń ṣe pé bóyá kínní ni. Abẹ́ríbi tí Tinubu ti kọ lẹ́tà fún mi tó lè mi adopted daughter wọn. Ṣé olórí burúkú ni most of you ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé ẹ fẹ́ ra máyé ni? Kí kálukú yín wà lórí ọwọ́ yín. Campaign ni mo ṣe, mi pààyàn, mi ìdẹ̀ pa yín lọ́mọ jẹ. Ẹni máa wọlé rẹ̀ ti wọlé, ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ń gbègbè àlàáfíà. Ẹ máa bá ẹ bá orúkọ ọ̀tá mi ló kọjẹ́ títí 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 títí. Ọmọ mi tó jẹ́ àgbàlagbà, ọmọ mi ó ń lọ bèrè lọ́wọ́ immigration, ó ń lọ send message immigration kán fún mọ́mí àwọn, kán fáwọn ní information mọ́mí àwọn, bóyá ìyá àwọn tiẹ̀ ti ní, ó ní criminal record kan tí ò sọ. Wọ́n send sọlọ́pàá gan tí olórí burúkú wọ Tòkunbọ̀ tọ́lọ́run ò ní bá mi fire fún yìí, tó máa wá sórí social media máa borúkọ àwọn èèyàn jẹ́. Ìwọ yẹn ló wá bọ́ sàlẹ̀ ní Tinubu pè wọ́, Tinubu pè ẹ́, orí ẹ̀ burú dànù. Bóyá Tinubu ìtò olóòkú, torí kì í ṣàlàyé president wa yẹn, àṣìírè ẹni wáyé wá pòfò. Ó sọ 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 sọ, oní máṣíìnì ní Tinubu fi rìn, wọ́n gbé ẹlòmíràn fi rìn, kíní kan ni, orí ẹ̀ bàjẹ́. Orúkọ mi lẹ́ẹ̀kan sọ wálé Elizabeth orúkọ mi jàre. Mo ti ń ta àwọn men materials, àwọn men materials tá a máa ń pè yìí, ẹ máa ń pè bọ̀ àwọn eléyìí Irish ni, Irish ni àti cashmere lèmi ta. Irish tó jẹ́ ńlá bó ṣe wà, 18,000 ni, 18,000 ní ọ̀pá mẹ́rin tẹ́ máa lò. Ó tó yín lò. Níbo lẹ wà? Ta ló wà ń bẹ̀ yẹn nù yín? Níbo lẹ wà kẹ́ tó lọ wọ́rí jọ wá gbé kinní lẹ̀? White lélẹ̀, 18,000 lọ̀pá mẹ́rin. Ìwọ máa dé onílà lélẹ̀ white. Ẹ̀yin mo sọ fún yín náà, mo ṣe ìgbàjọ ni, mo ṣe ìgbàjọ ni. Ṣẹlẹ̀ ilé ní onílà láàrin, very beautiful. Táàmà rẹ̀ pè mí lórí 07060403600 WhatsApp. Nǹkan tẹ́ bá fẹ́ ṣàyà síbẹ̀. Gbogbo ẹ̀yin àwọn tó ti ra aṣọ yìí, wọ́n bá débẹ̀, wọ́n bá ẹ̀yin èèyàn tẹ́ bá mi ra aṣọ yìí gbà mú kọ́kọ́ polówó mi mà ní wá yín sí. Àwọn èèyàn máa ra aṣọ. Àní àjọ mi tún máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. A ti parí àjọ, a ti parí àjọ, àjọ ti parí, a tún máa bẹ̀rẹ̀ èmi. Àwọn èèyàn tí ń pe, àwọn èèyàn tí fẹ́, àwọn tó fẹ́ máa dájọ́ ti yọjú gan. Ìwọ bẹ̀rẹ̀ sí ní máa joyè alájẹtán, kó o má dájọ́, kó o má dájọ́. Àjọ mo gbà, àjọ mo gbà, mo fi bẹ̀rẹ̀ eléyìí. Àwọn olóbùkún oníṣẹ́ olóbùkún tí ó yẹ pé tí wọn ò mọ̀jú owó ẹ̀kún náà máa ń gbà. Àwọn àbúrò ẹ sábọ́ọ̀dù, àwọn ní owó ẹ̀kún náà ń gba. Ẹ̀rí kan lè gbogbo èèyàn ti bìlí pé gbogbo ẹni tó bá ti owó ni, owó yìí ṣáà ni.
Àwọn tó wo ti bà ayé wọn jẹ́, gbogbo èèyàn wọn ọ̀rẹ́ èèyàn kan tó ṣàṣeyọrí ẹ̀ ráwọn aṣọ yìí, ó pọ̀, ó pọ̀. Tó bá jẹ́ ibi tí àwọn tí irú èmi ń sìn irú aṣọ yìí, Ọlọ́run, ìgbà tí mo kọ́ kó rí i pé mo bẹ̀rẹ̀ sí ra direct, ẹ mọ̀ tí mo rà, ẹ mọ̀ tí máa ń tà. Ẹ̀yin èèyàn ti lórí platform rí, 25 ní máa ń tà, 25,000, but 18,000 mo tọ́pa mẹ́rin, 25 ní máa ń tà. Ṣé kí ló ń ṣe yín? Èmi náà ti gbà àjọ, ó ti gbà àjọ. Ẹ rí eléyìí yàtọ̀, ẹ rí bó ṣe ń dán. Ó lè jò yàtọ̀. Tẹ́ ẹ bá rí inú àwọn store gidi tó bá bá yín rán tán, àwọn tó máa ń rán kaftan fún yín, tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ wẹ́n tó máa rán kaftan, àwọn original tó máa dúró, tó máa lẹ̀ mọ́ ẹ lára. Bẹ́ẹ̀ eléyìí 18,000 èlé náà ń tà fún yín. Á fi gíláàsì ṣe mẹ́kàn máa tẹ̀lé sí gíláàsì yẹn ní jẹ́jẹ́jẹ́, á máa ní 120, 100 and kìíní kan thousand ẹ̀rá. Mo ná ọmọ télọ̀ yẹn tó yẹ pé wọ́n pọ̀ dákúdákú lọ́wọ́ mi ń sìn, wọ́n pọ̀ dákú. Tẹ́ ẹ bá tiẹ̀ rí kan nígbà tí yẹn máa dé báyìí, ọmọ yẹn ó ń ṣe kí wọ́n ti ń pè àwọn aṣọ, kí lorúkọ aṣọ, dàńṣíkí, dàńṣíkí, aṣọ òkè. Tẹ́ bá rí tó bá sàn mìíràn, tẹ́ bá rí tó bá sàn mìíràn, tẹ́ bá rí tí ọmọ yẹn bá sàn mìíràn, ọmọ yẹn tó bá gbé aṣọ sí yín lọ́rùn ṣẹlẹ̀, ó máa dàbí ìgbà tẹ́ wọ red made ni. Àwọn ọmọ yẹn ti kán wọ́n mi ní ìsìn, mọ́mì, wọ́n máa fún yín náà télọ̀ tó gbáàsì. Ẹ ra aṣọ kẹ́ ẹ gba télọ̀ tó gbáàsì. Ace má wàá rẹ yọ kankan ní màdá yẹn bá ń gbé fún télọ̀, mí ní gbé fún télọ̀. Èmi ò fi ẹ má fi coins gba télọ̀ lọ́wọ́ mi, mi ìṣeré. Owó tó máa mú ẹ tó máa gbarú télọ̀ lọ́wọ́ mi wá ní ẹ̀ màdá bẹ́ẹ̀ fún mi télọ̀, bóyá o ti bá mi rajà tó wọ bí 200,000 up, o lè ní kí n bẹ́ẹ̀ mú ilé màdá ẹ bá mi ṣa bí oríṣiríṣi, ẹ bá mi ṣa 10. Ṣé 10 pọ̀ ju tó máa rán lọ? Bàbá fọ ọgbọ́n gba télọ̀ lọ́wọ́ tèmi, wàá lọ kó gbogbo àwọn àlùkíńbà aṣọ tó ti kójọ síbì kan, wàá gbà lọ́wọ́ mi. Ẹ bá ṣe ń ṣe náà ní mo ti fún ẹ. Wọn aṣọ kan báyìí ní báyà àti télọ̀ tó rán tó fine, tó rán tó fine. Mo fún èèyàn kan ní télọ̀, mi ìfẹ́ dárúkọ ẹni yẹn o, ní orúkọ ẹni yẹn ti mọ̀, tó bá ti lè àtún pé ọ̀rọ̀ òun sọ. Amẹ́ríkà ló wà. Wọ́n wá aṣọ lọ́wọ́ mi, bó ṣe wọ́n ra mú ní à, wọ́n wá ní kí bọ́ọ̀ send ẹ̀, mo ní à, a máa send aṣọ ẹ̀, má send ẹ̀, ẹ gbé fún télọ̀ ni. Wọ́n wá ní à, táwọn máa gbé fún télọ̀, pé télọ̀ sọ fún ọ̀gá ẹ̀ pé owó aṣọ mi, ẹ̀ pé aṣọ mi tó ń fi stone sí láti jọ yìí, pé kọ́ bá mi gbé. Ṣé wọ́n náà ń kọ́ iṣẹ́ ni? Kó o fojú sí i. Kí lorúkọ ẹ̀? Kristi Gaba.
Istijaba.
Isti Gaba. Ṣèbọ́kùnrin ló ń jẹ́ Isti Gaba. Isti Gaba, kó o fojú síṣẹ́ o. Ìjọ freedom ẹ báyìí máa wá, ṣó gbọ́? Màá lè máa pínṣẹ́ fún wa àtọ̀gẹ́ ẹ̀. Isti Jaba Jaba. Àwọn ọmọ Nàìjíríà ti gbọ́. Ẹ̀yin mọ́sẹ̀fì ẹ máa ṣòṣì ń bẹ̀. Àwọn ọmọ kéékèèké, àwọn ìyá wọn ti ń dá wọn sẹ́nu ẹ̀kọ́ ṣẹ́ ń sìn. Àwọn ọmọ tí wúmà tẹ́lọ̀ mi ti ní tán kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ojoojúmọ́ ló ń kó wọn wá, ló ń change. Àwọn ọmọ tó ti wà lọ́dà àti 15. Tẹ bá rí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké ní ìyá wọn kó síbẹ̀ o, wá lọ kọ́ṣẹ́. Wọ́n ní kẹ́ ẹ kọ́ṣẹ́, ẹ kọ́ṣẹ́. Wọ́n ní kẹ́ ẹ ṣe, ẹ ṣiṣẹ́, ẹ wá máa rojọ́. Ẹ ọkọ mi ò tọ́jú ọkọ ẹ yẹn jáláàrù olóbùkú, ó fẹ́ pẹ́ ní ẹlẹ́ni òun jáláàrù. Bọ́kùnrin ò bá ṣiṣẹ́, ṣó kò yẹ kí kó má ṣiṣẹ́? Kí wo ìyá obìnrin má ṣiṣẹ́? Ṣóbìnrin kan lè ní, obìnrin kan lè ní, obìnrin kan làwọn obìnrin kan tá à ń struggle lórí social media. Àwọn omi ìsàwọn oníbàbí àǹlà tó láwọn oníbàbí àǹlà wà lórí social media kan ṣàgbowó. Irú Tòkunbọ̀ ẹni ìsìn bábí àǹlà ni ó lè ní. Iṣẹ́ ọwọ́ mi ni mo ṣe, ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ó lè ní, ó lè ní ìbanilórúkọ jẹ́, ó máa parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó lè, ó lè. Àwọn kan ẹ̀mọ̀ wọ́n ti mọ̀ ń pa kán máa gbowó, wọ́n wá lọ sọ pé àwọn ṣe charity, àwọn oní charity ìsọnù, àwọn oní charity ìsọnù, charity ìsọnù. Ìwọ fúnra ara ẹ, Mọ̀súrà Adéọlá ìjì, o fẹ́ ṣe charity, o fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, àwọn tí ara wọn ò yá wà ń gbòòrò tán, wọ́n fẹ́ lọ sọ sí ẹ̀yin èèyàn tó o bá fẹ́ pé madam, mo fẹ́ san hospital bill àwọn èèyàn, èmi ò ní ìdá ti tẹ̀lé ẹ lẹ́yìn.
Mi ì ní po tó bá ti pè mí, màá ti mú staff mi kan pé ya gbà ẹ̀fọ́ bàbá ti dọ̀hùn, wọ́n á ṣe video call. Tó bá láti tó bá lọ general hospital bẹ̀rẹ̀ láti ṣe video call, wàá rí àwọn oore tó ní ládàá nìyẹn, oore tó ní ládàá nìyẹn. Tó bá wá láwọn afọ́jú ló fẹ́ fún lówó, tó lálàá afọ́jú lójú oorun, àwọn school of blind wà bíbá, àwọn afọ́jú tí wọ́n bóyá wọ́n wá ohun tó máa jẹ, irú àwọn yẹn, àmú ẹ lọ school wọn tààràtààrà, wá dẹ̀ sanwó sí school account wọn. Oore tó lọ́pẹ́ nú nìyẹn. Ó wá ń wò pé òun wá ẹni tí ọkọ ẹ̀ kú, widow, bóyá widow rò pé ó ti dààmú, wọn náà dààmú, ìyà jẹ́ ńgbà tọkọ ẹ̀ kú. Ọlọ́run wá ṣe àwọn, Ọlọ́run ti ṣe òwò ti rí ṣe, ó wá fẹ́ràn widow náà lọ́wọ́. Widow society wà, wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n wà káàkiri. Ó fẹ́ ṣe nǹkan fún widow, orúkọ ara ẹ ó tiẹ̀ wá fẹ́ fún wọn, bóyá aṣọ ló fẹ́ fún wọn, ra aṣọ fúnra ara ẹ, kábẹ́ ẹ̀ kó o lọ sí ibi táwọn widow gbé wà, kó o fún wọn kán gbàdúrà fún ẹ, kó o gbàdúrà directly látẹnu widow. Ó wá ń gba owó, ó ń dáwó fún ẹ, owó tí wọ́n ń kó fáwọn èèyàn, wọ́n fi ń jà lórí social media, wọ́n fi ń ṣe ìbànújẹ́ fáwọn kan, wọ́n fi ń ṣẹ́ èpè fún àwọn kan. Mọ̀ èpè ń ṣe ló ń fi èpè rọ́ èpè, èpè ló fi rọ́ èpè o. Torí Ọlọ́run, tó bá dọjọ́ iwájú, ẹ sọ pé ọba ńlá woman yẹn dẹ̀ ń pariwo ń gbà yẹn fún yín. Èmi sọ fún yín, èmi ń sọ fún most of you, ẹ̀yin tẹ́ máa ń lọ dá owó ìbànújẹ́ níbi tí wọ́n ti ń jà, owó ibi tí wọ́n ti ń jà. Tó bá wà rò pé òkè ẹni tó ẹni yìí o, mo fẹ́ ran ẹni yìí lọ́wọ́ fúnra mi directly, ó béèrè account number ẹni yẹn kó o fún lówó, kó o béèrè account number ẹni yẹn kó o fún lówó. Aláṣàjọ̀dún ṣọ́ọ̀ṣì mi ò, lẹ́yìn tá a tún ṣàjọ̀dún tán, àwọn èèyàn tó ṣe pé, "Madam, owó tó àwọn fẹ́ fún yín lówó, account ṣọ́ọ̀ṣì mò ń fún wọn," because that money does not belong to me. That money does not belong to me. I must not spend ₦1 out of it. Omi ẹ, in fact, mistake, omi ò gbọdọ̀ ta s'account mi, mi ò gbọdọ̀ ra pure water náà, torí mo fẹ́ àlàáfíà fún ara mi. Bọ́ ẹ̀yin kan tó bá ti ní kẹ́ ṣe nǹkan ọba opportunity, you want to create money, ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ olè ló ń jẹ́ bẹ́ẹ̀, olè òun ló ń jẹ́ bẹ́ẹ̀, olè tí mo kọjá gbajàgba tó dẹ̀ mo ṣe máa sọ pé stop ṣe bẹ́ẹ̀, stop, ẹ stop ṣe nonsense, ẹ má máa ṣe àwọn nǹkan tí ò dáa mọ́. Àwọn míì wà ó fẹ́, àwọn míì ò rí ilé, wọn ò ní ilé tó fẹ́ gbà, tó fẹ́ sanwó ilé, wọn ò ní kí wọ́n ń ṣe wàhálà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, if you want them, fún wọn ní nǹkan tó wù wọ́n gangan, kò ṣe fún wọn. Kò kí ń ṣe oore, kò kí ń ṣe oore ariwo orí social media. Ẹlòmíà gba ariwo owó social media, á ṣe kíní báyìí, owó yẹn máa wọlé síbẹ̀, torí pé àwọn family, àwọn èṣù, àwọn ẹni ibi tó ń ba ayé ẹ̀jẹ̀, àwọn èṣù ìdílé, àwọn ogun ìdílé, gbogbo wọn máa wá tún rí ẹ tún tẹ́tẹ́ pẹpẹ sórí social media. Ogun yẹn á tún léra wọn. Is that the right thing? Is that the right thing? Àwọn ọmọ tó wà nínú ṣọ́ọ̀bù mi, to Christ I serve, mi ò lè sọ iye àwọn tí mò ń fún ní okòwò. Àná mo sì ṣe ní week ẹ̀ẹ̀mejì mo ti ṣe last week, mi lè káyé wọn tó jẹ́ pé tí mo mọ̀ pé they need that help. You can never see me kí wọ́n sọ social media kí wọ́n ẹ wá wò wọ́n àwọn for what? Mi ò help àwọn ènìyàn, mò ń kó wọn síta ni, mò ń kó wọn síta ni. Torí ẹgbẹ́ ẹ̀yin oní charity sọ nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣoore, ẹ mọ oore tẹ́ máa ṣe, ẹ mọ oore tẹ́ ẹ máa ṣe, ẹ mọ oore. Thank God, lánàá àwọn fans mi kan ṣe wà gbà tẹ́ pé mo jáde. Nígbà tí máa dé, wọ́n sì bọ ọjà ńlẹ̀ lẹ́bi wa, wọ́n sì rí ọjà ènìyàn. Wọ́n á sọ fún yín ṣùgbọ́n àwọn ọmọ ọjà táwọn kókó ń bíbà, wọ́n mọ iye tán sọ fún mi ní ṣọ́ọ̀bù mi, kọ́ wá wò sí ọjà tẹniyẹn wà tó wà ńlẹ̀. Èmi ń ṣe fáwọn èèyàn dáadáa. I will never, because àwọn èèyàn náà ló ṣe èmi náà láàánú, àwọn èèyàn ló dáṣọ ró mi. Come to social media, ẹ máa máa dá owó kà, owó ọjà ẹ, wọ́n máa máa gbé èpè. Look at it, wọ́n á gbé ọmọ òkókó, ọmọ kékeré, Wọ́n á máa rọ́ èpè ńláńláńlá fọ́mọ lọ́mọ. Wọ́n á mú ọmọ mi tó ti dàgbà, wọ́n á máa rọ́ èpè, èpè burúkú, èpè burúkú, wọ́n á máa rọ́ lé ọmọ lọ́mọ lórí. Wọ́n á máa ṣe manipulation. Wọ́n á rí ẹni tó lóyún, wọ́n á ní kò lóyún, kò bímọ. Wọ́n á dẹ̀ rí nǹkan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa yí. Ẹ wò, ẹ ṣe lọ sí, ẹ lọ Ìlọrin, ẹ yẹ ká fi Ìlọrin ṣe example. Ẹ lọ sí Ìlọrin, kẹ́ ẹ lọ wo iye àwọn tí ọkọ wọn fẹ́ yàwó lé wọn tán. Ìmí gan ìfẹ́ ìfẹ́ ìdọ̀tí. Bẹ́ẹ̀ débàdàn ẹ máa rí, bẹ́ẹ̀ wá sábẹ́kúta wa ẹ máa rí, Ọlọ́run gbọ́ lágbọ́tùkúyọ̀ wa ẹ máa rí. Tán fẹ́ ìyàwó, tán fẹ́ àwọn nífẹ̀ẹ́ ìdọ̀tí tí ò dẹ̀ ní kẹ́nìkan fẹ́ nìkan lẹ̀. Bí mo ṣe wà yìí nìsín, Ọlọ́run má yẹ ká ṣe kí náà ti ń pè kọ́kọ́ mi wá lọ fún yàn lóyún àbò fẹ́yàwó kéèyàn kan ẹ wá rò pé ìyàwó ẹ̀ rò pé máa torí tiẹ̀ kò ní èmi ò ní kú òun ilé fún yín. Bẹ́ẹ̀ ajọ́ máa máa pẹ̀pẹ̀ ara wa ni. Ẹ̀yin ò lè lé mi lé ọkọ, àjọ máa pẹ̀pẹ̀ ara wa ni. Bó o bá pẹ̀pẹ̀ mi, èmi gan máa pẹ̀pẹ̀. Ṣùgbọ́n kí n fọkọ mi lẹ̀ fún ẹ torí kíni mi ìdẹ̀ni rojọ́ ẹ̀ síta. Inú ilé àti ìyá máa ṣe fúnra wa, ajá máa ṣe fúnra wa ni. Tó a ní gbé lọ́tọ̀ọ̀tọ̀. Mo fi Ọlọ́run búra, a lè gbé lọ́tọ̀ọ̀tọ̀. Inú ilé kan náà la máa gbé, ilé kan náà la máa gbé. Adẹ̀jọ́ máa jẹ nǹkan, a máa jọ jẹun pọ̀ ni, a máa jọ jẹun pọ̀ ní. Ẹ̀yin wọn máa ń ṣorogún ni, a máa jọ jẹun pọ̀ ní. Bọ́kọ̀ a jọ máa jẹun pọ̀ ní. Ìyàwó ló wà máa dáná fún wa. Èmi nìyálé, èmi nìyálé, a máa jọ jẹun pọ̀ ní. Dádì ẹ ṣáà máa kọ́ máa ṣọ kọ́ máa dáná, kémi máa kí máa jẹun lé. N bá ti dé, a máa jẹun, àdèjọ máa jẹun pọ̀ ni. Wọn ò ṣáàlì kọ́ máa fún mi oúnjẹ tèmi. Wàhálà bíá nìyẹn, máa dáná kiri. Alpha madamu máa jẹ́ ìyá kínní kan ṣe é ti dáná. Wọ́n máa gbé tèmi ilẹ̀, mo jẹ mi ò jẹ́, wọ́n máa gbé oúnjẹ mi ilẹ̀. Èmi ò fẹ́ mọ ibi tán ti gbé oúnjẹ. Ìbàjẹ́ kan ló kówó lẹ̀, ìbàjẹ́ ìyàwó ló ń ṣe ibẹ̀ kó kan mi, ìbàjẹ́ ìyàwó ló lọ bẹ̀ tá à ń jẹ́ kó kan mi. Àníká ti jọ jẹun pọ̀ kó kan mi. Àjọ máa jẹ́ nà wọn ò dẹ̀ lè pa mí tẹ́lẹ̀ mi kò ní wùwà kan pa mí. Àjọ máa jẹun pọ̀ ni. Kí ló kàn mí àti nọ́sẹ̀sì? Èmi máa fi bọ̀dá Àdìsá lẹ̀ fún yàn. Mi ì lè fọkọ mi lẹ̀ fún yàn. Ẹ̀ dẹ̀ lè gbé ọ̀rọ̀ mi níta. Mo fi Ọlọ́run búra, ẹ̀ lè rí mi ìjẹ́ rojọ́ ọkọ tèmi síta fún yín. Máa rojọ́ ọkọ mi síta torí kíni? Ọ̀wá jẹ́ kẹ́ ẹ bá mi pa. Tí bọ́kọ tèmi ni. Ṣùgbọ́n ọkọ tí ò bá ń ṣe tèèyàn, ò ní kíá. Ọba àgbọ̀bẹ̀lẹ̀ lọ́rùn kó kú ní kankan ẹ̀. Ṣùgbọ́n ọkọ tèmi máa jẹ́ kẹ́ ẹ pa. Èrò ọba láyé ń bí kan. Ṣebí ìyàwó ló fẹ́ ẹ, ajá wa máa ṣe nì. Adẹ̀jọ́ wa máa wọṣọ orúkọ náà. Òde olórogún. Ọmọ máa wọṣọ kan náà fún wa ni. Àjọ wa máa wọṣọ kan, bá wọlé èsì, èmi náà máa wọlé èsì. Rọ́kọ wa ló rà. Ibi tí wàhálà tó ti máa bẹ̀rẹ̀ gan nìyẹn. Àjọ wa máa wọrú aṣọ kan náà. Nbá a máa rówó tó ẹ, a máa jọ wọrú aṣọ kan náà ni. A sọ fún dádì, aṣọ kan náà lájọ wa máa wọ lóde o. Àjọ wa máa lóde kan náà ni. Ẹ bá dẹ̀ rí pé ẹ̀ mú mi lọ, irú aṣọ tí ìyàwó wọ̀, ẹ ṣáà ra rú ẹ̀ fèmí náà. Kí ló kàn mí? Ó lè gbé ọ̀rọ̀, máa gbọ́ ọ̀rọ̀ kọ mi síta. Bọ̀dá Àdìsá bó ṣe wà yẹn, mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run, mo tún fi Ọlọ́run búra. Ní ọjọ́ tèmi àtọkọ mi ti fẹ́ ra, èmi argument èmi àti ẹ̀kan ṣojú mọ́mì mi, so kí n má rọ pé wọn ò bá dá sọ̀rọ̀ rí ẹlẹ́rùn ẹ̀ẹ̀kan, torí mọ́mì mi wà bẹ́ẹ̀, ó ṣojú wọn ni. Mi ò lọ bá mi ì rojú ẹ̀, rojú ọkọ mi fún ta ni kí n rojú ẹ̀ fún mọ́mì mi, kí mọ́mì mi yé tiẹ̀. Ohun tó bá ṣe fún mi, èmi àti ẹ̀ lájọ máa ń parí ìjà ara wa. Tá a bá bínú títí títí títí, a máa tún pera wa ni, àwa jọ máa búra wa. Àwọn òròjọ́ wa fún yàn. O ò lè bẹ́mi àtọkọ mi parí ìjà.
Àwọn ọmọ mi gánmọ ẹ̀ lè bá parí ìjà, ẹ̀ lè parí ìjà fún wa. Àmì ìjìmọ̀ bá ṣe ń parí ìjà ara wa, a ti mọ̀ bá ṣe máa ń parí ẹ̀. A máa jà, a dẹ̀ máa parí ẹ̀. Ó lè parí ẹ̀. Alẹ́ mi ò súnlé wa rí, ẹ̀rọ bí àwọn ìṣeré ni mi ì súnlé wa rí kí n jà ká súnlé wa. Ah. 18,000 rádaràda. Kẹ̀kẹ́ fẹ́yàwó, ọkọ mi fẹ́yàwó, and say what? Ṣáyé oníkáyé parẹ́ ni, ṣóníkáyé parẹ́ ni. Ẹ ló ṣòdì kẹwàá wo àwọn olórogún, ẹ ló ṣòdì láàrin àwọn aláṣọ. Ayé ẹ máa bàjẹ́ báláṣọ bá gba ọkọ ẹ. Gbogbo ẹ̀yin obìnrin ọ̀lẹ yẹn, ẹ̀yin táláṣọ, àwọn aláṣọ Èkó àti aláṣọ Èkó, àwọn aláṣọ Èkó àti aláṣọ Òṣòdì, ó fẹ́ bá wọn ṣorogún, kí ló yẹ fi kún? Ta ló ránṣẹ́ kó má níṣẹ́ gidi lọ́wọ́? Wọ́n ń gbé ní ìsàn, ọmọ ń ṣe sóyìn, ó lọ kọ́ṣẹ́ sóyìn, ọmọ ọ̀ ń kọ́ṣẹ́ oríṣiríṣi, ó ṣe kankan bẹ̀. Ojú ya alábọ̀dún òun wá bá òun, ẹni tọ́lọ́run ti ṣe dáadáa fún, ó ṣàfẹ́ kẹ́rẹ́ mẹ́nìkan lọ́wọ́. Olóbùkún olòṣì, òun ò níṣẹ́ lọ́wọ́. Ẹ ṣáà wọlé, ẹ wọlé ọ̀la kẹsàn bẹ̀dá oró ohun tẹ̀ ń wá kiri nìyẹn. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ tọ̀ràn-tọ̀ràn, ìtẹ́sẹ̀ dẹ̀ máa tó bínú wọn, bẹ́sẹ̀ wọ́n ṣe máa ríre á rí bàǹtùbàǹtù, wọ́n wá máa yọ̀ dìbìdì, wọ́n ṣe máa sùn kéré àwọn wèrè ọmọ, wọ́n á wá sùn kéèdì yìí tó bá máa gbẹ, wọ́n máa gbẹ kú báyìí ni, wọ́n máa gbẹ gbẹgbẹgbẹ, wọ́n máa tún dàbí arúgbó. Orí yín burú bí eégún tó ń léwèrè. Ẹ wá wọlé, ẹ máa wọlé ọ̀la báyìí, ibi tó máa dàrú náà máa wá, a máa gbọ́ "I have money." Owó tẹ̀ ẹ̀ ṣiṣẹ́ fún. Orí yín burú bí eégún tó ń léwèrè. Àwọn tá a lè gbẹ́ ìyá láyà yín bí. A ní ká ẹ lọ ṣiṣẹ́, ká ẹ wá ṣẹ̀ṣẹ̀, ká ẹ mọ bó ṣe ń rí, ká ẹ yé joyè jàgbà jàgbà kiri. Àwọn oníbòdọ̀f ó ń rè 18,000 máa kà ó kó wo ya 18,000 máa wà ní eléyìí o, kó mọ̀ pé kò kì í ṣe no be dem, no be play play o. Máa owó àjọ mo gbà o, wọn náà máa lọ dájọ́ kó o wá ṣẹ́kúnṣẹ́, kẹ́ẹ̀yé máa joyè àfòmọ́, máa lọ patí tí wọ́n pè yín kiri ilẹ̀. Ẹ̀yin náà ṣàfẹ́, ẹ ṣàfẹ́ kán mọ̀ yín by fire by force. Olóbùkún tó kó yín jọ kò kú ní sòótọ́ ọ̀rọ̀ fún yín, torí kó mọ̀, ó mọ̀ tó bá jẹ́ ẹlòmíì ní abẹ́ ẹ̀sìn á máa ṣe bí tó mọ̀ tọrọ sọ. Ó rí ń bẹ̀, ó pretend bíi tí orí ni òun gan ojú ń dùn sójú òdùn ni. Kóbìnrin máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́, èyí rádaràda rádaràda ń sìn. Orí yín burú bí eégún tó ń léwèrè. Kí là ń wí, kí náà ń wí? Ẹ ṣiṣẹ́. Rírì tí mo fi ètì Tòkunbọ̀ ẹni ọ̀rọ̀ mo fi ètì ẹ̀ gan nìyẹn. Tòkunbọ̀ ọmọkọ́mọ olóbùkún olórí bójẹ, òótọ́ ọ̀rọ̀ kò tó bá ti bọ́ sí sáìdì ẹ̀ báyìí kò ní lè ṣe òótọ́ ọ̀rọ̀ mọ́. Alájẹnura, alájẹnura, olè, ọ̀lẹ, ọ̀lẹ, olóbò pẹ̀ńlá. Ìraṣọ àwọn correct aṣọ tó gbà sí ìyàtọ̀ yàtọ̀ sáwọn wetin you carry. Mo ti ní Brasilia tuntun, mo ṣe ìjà àwọn Brasilia tuntun, mo ṣe ìjà àwọn chain tó jẹ́ pé àwọn chain yẹn wọn ò ju 20,000 lọ, tó dẹ̀ beautiful gan. Mo ṣe àwọn earring, mo já àwọn ní 18,000, mo já àwọn ní 12,000. Mo já earring tuntun, ajá àwọn Ankara. Mo ní gíní, àwọn gíní ọ̀pá 10, ọ̀pá 10, ọ̀pá 10 tó jẹ́ 6,000. Mo ní wọn lọ́wọ́, so mo ní wọn lọ́tùn lósì. Ẹ ló bọ̀dá àdìsá sá rárá. Ok, níbo lẹ wá dé bá? Ah, 5:12, mo ti ń lọ church. Ẹ máa máa sọ̀rọ̀, ẹ máa máa sọ̀rọ̀, ẹ máa máa kí ni ẹ wáyé kí n sọ kíní kan fún yín.
Orí social media la máa wà o. Ẹ̀yin máa rí ohun tó máa gbẹ̀yìn àwọn ọlọ̀tẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ fi èrò kójọ yẹn, ẹ lọ kọ́ lẹ̀, ẹ máa rí ohun tó máa gbẹ̀yìn. Ah, màámi, ẹ káàbọ̀. Màmá tó fún mi lómi àdúrà yẹn kọ́ rẹ̀. Màámi, ẹ ra mà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àdúrà yẹn á gbà. Ẹ ṣé mà. Wọ́n lẹ ní wọ́n lẹ gbómi àdúrà ránṣẹ́. Ẹ ṣé mà. Ok mà.
Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ fẹ́ tó wù yín tó ẹ ṣe prayers.
Yes ma.
Ẹ lè tún fọ́n káàkiri.
Ẹ ṣé mà.
Yes.
Thank you ma.
Yes.
God bless you.
Ọ̀la la máa parí àìsùn ní tọ́lá.
Ok. Ẹ kò sí wàhálà, máa rí yín lọ́la bí mo ṣe máa rí yín. Máa rí yín lọ́la.
Ẹ rárá, mo kàn sọ fún yín ní ìkéde kan sì ṣàlàyé ní àdá fún wa.
Ẹ ṣé mà. Yes ma.
Ẹ máa ta.
God bless you ma.
Ẹ ṣé o.
Àwọn màámi nìyẹn. Ẹ mọ̀ gba campaign. Ẹ mọ̀ pé mo káwọn arúgbó jọ. Ṣé ẹ rí àwọn màmá àgbàlagbà? Mo káwọn arúgbó jọ tí mò ń fún ní nǹkan tí máa ń ṣe dáadáa fún. Tó bá di jẹ́ Friday, kò ẹ ní ìdásẹ̀ yẹn fún mi. Gbogbo àwọn màmá yẹn, I do give them something every Friday. Mi nítorí pé campaign ti tán. Màmá àgbàlagbà yẹn, màmá yẹn ó dẹ̀ rí pé mi ì sí ṣọ́ọ̀bù lánàá. Wọ́n ń ṣe revival lọ́dọ̀ wọn. Omi màmá yẹn dà, ẹ wò. Omi tí màmá tán gbé ránṣẹ́ sí mi, wọ́n ní kán gbé fún mi. Omi mi ì sí ara, wọ́n ní kán gbé fún mi. Wọ́n náà ní kí n fi ṣe, kí n ṣe prayer, mo lè fi wọ́n ṣọ́ọ̀bù, mo lè fi ṣe kinní. Ṣé màmá yẹn máa ṣépè fún mi? Màmá bóyá wà, màmá yìí ò lè ṣépè fún mi torí pé ó ń gbàdúrà fún mi. Wọn ò lè wẹ́ẹ̀ wà, kérúbù ni wọ́n, Lagos State District. Bàbá mú mi kí mú mi ṣọ́ọ̀ṣì kí mo dẹ̀ máa gbàdúrà, máa lò é wà, nǹkan kan ò lè ṣe mí. Màmá yìí ò lè pa. Bá ń ṣí for you to know, bá ń ṣí kinní máa mú. Torí tó bá fi mú arúgbó báyìí tán gbé mi wá fún mi, màmá mo ní mò ń tọ́jú ìyá yẹn nìkan lè ní kankan ṣe mí, nǹkan kan lè ṣe. Omi ṣọ́ọ̀ṣì ni màmá yẹn ti omi ṣọ́ọ̀ṣì. Àwọn màmá àgbàlagbà, ọmọ ya arúgbó tèmi ń tọ́jú, ẹ̀rí ọmọ ya arúgbó tí mò ń tọ́jú bẹ́ẹ̀ ni kí o jókòó sí, wọ́n máa wá máa gbàdúrà fún mi. Ìkan wà mẹ́ mùsùlùmí ni o, tí ẹ bá yọjú ń bẹ̀ yẹn tó bá bẹ̀rẹ̀ àdúrà báyìí, àwọn ọmọ ìkéré nǹkan mélòó ni mo fẹ́ kà. Àwa náà ń ṣe ṣáríìtì, à ń gbé wọn wá. Ó yẹ kó bá jẹ́ ìyẹn máa gbójú ìyá ìsà, ẹ máa ní màmá ẹ wò, ẹ ṣáà rí títí náà ti ń sọ. Yusuf òkè wọ́n ní àjọṣe mo ti gbọ́, ẹ ṣe ẹ rí kò sí wọn tí mo fẹ́. Àwọn tó ń gbàdúrà fẹ́mi pọ̀ ju kẹ́ èpè yín ò lè ran àwa. Àwọn òde ń ṣe ojú social media, ẹ lè gbé sórí social media. Ìgbà tí mo ṣe oúnjẹ 14 days nígbà COVID nílùú ọkọ mi, ẹ rí ojú àwọn ènìyàn, mo gbójú wọn síta, ẹsẹ̀ àtàriwo lẹ́yìn máa gbọ́, ẹsẹ̀ àti ariwo nìkan. Okay sir, wọ́n ní ká báwọn send ẹ̀ sí Ìbàdàn, mo ti gbọ́ sir. Ẹsẹ̀ àtàriwo lẹ́yìn máa gbọ́. Ẹ gbàdúrà fáwọn èèyàn wa, ó tán, kí wá gbé ojú wọn síta. Ọlọ́run máa jẹ́ ṣé wọ́n tọrọ oúnjẹ lọ́wọ́ mi nígbà tí mò ń fi wọ́n ṣẹ̀ sí nìyẹn. It doesn't worth it. Kí lorúkọ ọmọ mi? Ti gbàgbé orúkọ ẹ̀. Istigaba, ó tún padà wá. Ìwọ náà tún lè gbọ́ aṣọ ta ni? Ókè aṣọ ẹ jọ ẹ̀yin tẹ kọ́sọ́mà tó ránṣọ 10, ìyá Ahmed ti gbàṣọ yín wá omi mọ kọ́sọ́mà yẹn jọ o, ó ti gbàṣọ yín wá. Ìjọ ló ti gbàṣọ yín wá àná. Then ó dà pé mo wọlé Mrs. Sodipo lélẹ̀, mo rántí Mrs. Sodipo lélẹ̀. Aṣọ òní ọ́fíìsì tó ń sùn bá ń ṣe ilé tàrí ilé gown, aṣọ mi kù kan lọ́wọ́ wọn, ta ló lélẹ̀ ní sọ fún wọn pé kí wọ́n pe àwọn tán ní àwọn aṣọ yìí, kí wọ́n send message wọn, kí wọ́n gbé aṣọ wọn. Mi mọ orúkọ wọn. Ẹ̀yin tẹ́ ẹ láṣọ, mi mọ orúkọ yín o. Aṣọ ti pọ̀ ní ṣọ́ọ̀bù mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ránṣọ lọ́wọ́ télọ̀, ẹ pè o, ẹ pè kẹ́ send message, kẹ́ ẹ dẹ̀ ya picture aṣọ yín, mi ìrántí.
Ẹ mú fún un, máa tó fi gbàṣọ mi wá. Ẹnìkan àwọn aṣọ 10, ẹnìkan eléyìí sì mo rántí wò bá ń gbélé ìyá àtọmọ ló lélẹ̀ bá ń gbé. Mo rántí ẹni Mrs Sodipo lè mí ìtẹ́ ìgbàgbé woman láíláí. Woman ló jẹ́ pé màá tàwọn DHL jà. Ta ló wà nílé? Èèyàn kan náà ránṣọ gold mi mọ́. Ó ti káṣọ mẹ́ta kan wá, ó ti kọ́ aṣọ 10 again. Ẹ wo, ẹ wá gba aṣọ yín o, ní mẹ́ńtò láṣọ o. Ìyá Ahmed kò kí n ṣe kínní. Ẹ ele ele ele